Good afternoon. Thank you for joining Oyo State Today on BCOS Television. I am Belumi Asende. The Allied People's Movement, APM, has named Mr. Bimbo Adekanmbi as the party's 2027 state governorship candidate under the APM/PDP alliance. The party also unveiled its National Assembly and State Assembly candidates for the 2027 general elections. It was at the APM's consensus primary held in Ibadan, which was attended by Governor Seyi Makinde, the state Deputy Governor Barrister Bayo Lawal, and leaders of the APM and PDP in the state. Governor's Office correspondent Olalekan Sulaiman has the full story.
A popular event center along Old Ife Road, Ibadan, was filled to capacity as members of the Allied People's Party, APM, in alliance with the People's Democratic Party, PDP, converged to announce and affirm the party's governorship and other candidates through a consensus arrangement. The APM state chairman, Otunba Adegbenro Fagbemi, announced the party candidates for the State House of Assembly, House of Representatives, and Senate seats, while Mr. Bimbo Adekanmbi, who was presented with a certificate of return of primary election, emerged as the APM governorship candidate in Oyo State. In his address, the Oyo State Governor, Engineer Seyi Makinde, expressed appreciation to the people of the state for their unwavering support for his administration over the past 7 years, noting that the cooperation and goodwill of residents had greatly contributed to the success recorded by his government. Governor Makinde also urged the people to extend the same support to the party's new consensus governorship candidate, Bimbo Adekanmbi, advising him to build his own political relationship rather than inherit political adversaries.
Ẹ dìbò, ẹ sì wọlé lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín for your support fún administration yìí and also for your support for the current political arrangement in Oyo State, which will also be national very soon. Ẹ ti tọ́ omi tuntun apá kìíní wò, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣó dùn? Omi tuntun apá kejì ńkọ́? Ṣó dùn lọ?
Yóò wá dé 20 20 yóò dé àbójú bẹ́ẹ̀ lọ.
Omi tuntun apá kẹta.
Speaking on the Orire local government security incident, Governor Makinde called on the federal government to support moves by the State House of Assembly to establish the state police structures rather than leaving the responsibility solely in the hands of the Inspector General of Police. In his acceptance speech, the governorship candidate of Allied People's Movement, APM, for the 2027 general election, Bimbo Adekanmbi, assured the people of Oyo State that his administration will sustain the Omituntun vision of the present administration, promising continuity in governance and accelerated development across the state. Adekanmbi, while commending the remarkable achievements of Governor Makinde, called on party leaders, stakeholders, and supporters to remain united and committed to the collective interest of the state, stressing that the future of Oyo State must not be jeopardized because of personal ambitions and political considerations.
Together, we shall move Oyo State forward. Together, we shall sustain the gains of Omi Tuntun. And together, we shall deliver continued development to every corner of our dear state. The victory ahead is just not for a political party. It is a victory for continuity. It is a victory for development, a victory for competence, a victory for the ordinary people of Oyo State. To the youth of Oyo State, this movement belongs to you.
Earlier in their separate remarks, the Oyo State APM chairman, Otunba Adegbenro Fagbemi, Alongside other party chieftains, including Chief Saka Balogun, Chief Nureni Akanbi, and Chief Eniade Elejire, appreciated members and party faithful for their unwavering support despite prevailing challenges. They urged party members to remain focused, patient, and committed to the party's ideas, while also charging them to work collectively towards securing victory in the 2027 general elections. Among other candidates unveiled were Senator Stanley Adedeji, Oyo South Senatorial District, Honorable Shina Peller, Oyo North Senatorial District, and Olufemi Ajadi for Oyo Central Senatorial District. The event was monitored by the officials of the Independent National Electoral Commission, INEC. Olalekan Sulaiman, BCOS News.
The state government has reiterated its commitment to ensuring the safe return of the abducted teachers and students in Orire local government area. Executive Assistant to Governor Seyi Makinde on security matters, retired CP Sunday Odukoya, made this known while addressing members of the state Teachers Action Group during a peaceful protest at the state secretariat, Agodi, Ibadan, exactly 2 weeks after the abduction of teachers and students in Yawota and Esiele communities in Orire local government area of the state. Some teachers under the aegis of the Oyo State Teachers Action Group staged a peaceful protest across the state. Addressing the protesters, the executive assistant to Governor Seyi Makinde on security matters, retired CP Sunday Odukoya, appealed for patience and cooperation from stakeholders, assuring them that the government and security agencies were making concrete, concerted effort to secure the release of the victims. CP Odukoya, who commended the protesters for their peaceful conduct, further assured them that the state government would not persecute anyone for participating in the protest. Earlier in his address, the leader of the group, Reverend Bumi Thomas, charged the state government to intensify action in ensuring the victims are returned safely to the families. Security personnel were seen monitoring the activities of the protesters across Ibadan, the Oyo State capital. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ́ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ń tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kẹ́ ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá. 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Oríta Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, Annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Èyí àrà.
Wọ́n tún gbé dé èyí yàtọ̀ titun tí mo tún gbé dé.
Ilé àkókò ni wọ́n ti ń gbẹ́dọ́ ìran àdàbà lónìí làálì ẹ̀kú ti mọ̀ wá nílé akéde lánàá kó tó dòní níbi ká ṣètò tó mọ́gbọ́n wa lábala ìyí àrà fún tọ̀sẹ̀ yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní jéró wúwo lẹ́nu, gàárì ò ṣeé gbé lọ́jà bẹ́ẹ̀ tẹ́bí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ǹjẹ́ oúnjẹ tán ṣẹ̀bí? Èyí lè bá wa dá sí ká tó kọjá lọ sábala téńté orí ìròyìn lórí ètò ìyí àrà fún tọ̀sẹ̀ yìí. Lábala àlejò wa náà lẹ́ẹ̀tì pàdé olùṣọ́ àgùntàn àti Lọ́lá Victor Adéwálé, ọ̀jìnì onímọ̀ nípa ètò ọ̀gbìn ni wọ́n, tí wọ́n sì mọ bá wa dá sí ètò gbogbo kókó tẹ́ ẹ bá ń jù ú sí wọn lórí ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ ebi lágbàáyé àti ọ̀nà tóúnjẹ ó fi sùn wá bọ̀ láwùjọ wa. Ọ̀nà wo gan-an lóúnjẹ ó fi sùn wá bọ̀ lọ́pọ̀ yanturu? Ipa wo ni àwọn àgbẹ̀ ń kó lọ́nà àtijẹ́ kóúnjẹ ó sùn wá bọ̀ lórílẹ̀‐èdè yìí? Ǹjẹ́ àwọn ìjọba gan-an wọ́n nírànlọ́wọ́ kankan tí wọ́n ń ṣe fáwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí? Èyí àtàwọn ìbéèrè míì ni wọ́n mọ̀ fìdáhùn sí fún tọ̀sẹ̀ yìí ní kété tètò bá ti bẹ̀rẹ̀ lọ́jọ́ ìsinmi yìí láàrin aago 6 àárọ̀ sí 7 fún abala àkọ́kọ́ àti ní aago 7 sí 8 àárọ̀ fún abala kejì níkànnì Olúyọ̀lé 98.5 FM, Òkè Ògùn FM 96.3, òun Ajílété FM 92.1, àti lórí ẹ̀rọ móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀rọ ìtàkùn àgbáyé nígbà tẹ́tò bá ń lọ lọ́wọ́. Eré ìdárayá náà ò ní gbẹ̀yìn lẹ́nu Ọláwálé Àìkí. Ó yá, let's go there. Èyí ẹ̀rà ó lọ ṣùà.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join OYO State Government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BC.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàtẹnumọ́ ìfaraẹnijìn rẹ̀ láti rí dájú pé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ táwọn agbébọn jí gbé níjọba ìbílẹ̀ Oríire padà sílé lálàáfíà. Àgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí ètò ààbò, kọmíṣánná ọlọ́pàá tó ti fẹ̀yìntì Sunday Odùkọ̀yà ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá ẹgbẹ́ àwọn olùkọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lásìkò tí wọ́n ṣe ìwọ́de àlàáfíà wá sínú ọgbà Agodi Secretariat nílùú Ìbàdàn.
Ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè Yàwọ́ta àti Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ẹgbẹ́ olùkọ́ náà ṣe ìwọ́de àlàáfíà láti fi ẹ̀hónú wọn hàn. Nígbà tó ń bá àwọn olùwọ́de náà sọ̀rọ̀, olùrànlọ́wọ́ pàtàkì gómìnà lórí ètò ààbò, Ọ̀gbẹ́ni Sunday Odùkọ̀yà, pàrọwà sí wọn láti ṣe sùúrù pẹ̀lú ìdánilójú pé ìjọba àtàwọn òṣìṣẹ́ aláàbò ń ṣe akitiyan láti rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ náà rí òmìnira wọn gbà. Nínú ọ̀rọ̀ rẹ̀, aṣáájú ikọ̀ àwọn olùkọ́ náà, Ẹni Ọ̀wọ̀ Bùnmi Thomas, rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi kún aáyan rẹ̀ láti dóòlà àwọn èèyàn náà ní àlàáfíà. Ẹ̀wẹ̀, àwọn òṣìṣẹ́ aláàbò náà tọpinpin ìwọ́de ọ̀hún ní tìbútòrò ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú APM ti dárúkọ Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí gẹ́gẹ́ bí ẹni tí yóò dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 lábẹ́ àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú APM àti PDP. Ẹgbẹ́ náà tún ṣàfihàn àwọn olùdíje rẹ̀ fún Ilé Ìgbìmọ̀ Asòfin Àpapọ̀ ilẹ̀ yìí àti ilé asòfin ìpínlẹ̀ nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Ìgbésẹ̀ yìí ló wáyé níbi ètò ìdìbò abẹ́nú níbi tí wọ́n ti fohùn ṣọ̀kan yan àwọn èèyàn náà tó wáyé nílùú Ìbàdàn, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, igbákejì rẹ̀, Amòfin Báyọ̀ Lawal, tó fi mọ́ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APM àti PDP kújùmọ̀ péjú sí. Akọ̀ròyìn wa Ọlálékan Sùlámà bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó mú bọ̀ rí lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè.
Ibùdó ayẹyẹ kan tí ó jẹ́ gbajúgbajà lójú ọ̀nà Ifẹ̀ àtijọ́ tó wà nílùú Ìbàdàn ní ò lè gbèrò pẹ̀lú bí ó ṣe kún àkúnfàyà nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APM àti ẹgbẹ́ òṣèlú PDP kóra jọ láti kéde kí wọ́n sì tún fi ìdí olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà múlẹ̀ láti pàṣẹ ìgbésẹ̀ alápanupọ̀yàn. Alága ẹgbẹ́ APM nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adégbénró Fágbèmí, kéde àwọn olùdíje fún ipò ọmọlẹ́gbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí àti àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí, tí wọ́n sì tún fún Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí ní ìwé ẹ̀rí ìjáwé olúborí níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ẹni tí yóò dipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọba ti fọwọ́ sí o. Dated this 28th day of May 2026.
Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àtìlẹyìn aláìlẹ́gbẹ́ wọn fún ìṣàkóso rẹ̀ fún bí ọdún 7 sẹ́yìn, pẹ̀lú àlàyé pé àwọn ìfọwọ́sowọ́pọ̀ wọn àti ìwúrí tí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ló kópa tí ó jọjú sí àwọn àṣeyọrí ìjọba rẹ̀. Gómìnà Mákindé tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti nawọ́ irú àtìlẹyìn bẹ́ẹ̀ sí ẹni tí ẹgbẹ́ náà panupọ̀ fà kalẹ̀ fún ipò gómìnà, ìyẹn Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, tó sì tún rọ̀ ọ́ láti pilẹ̀ àjọṣepọ̀ tiẹ̀ náà lẹ́ka ètò òṣèlú dípò kí ó jogún nǹkan tí ò dáa.
Ẹ dìbò, ẹ sì wọlé lágbára Ọlọ́run.
Nígbà tó ń sọ̀rọ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò níjọba ìbílẹ̀ Oríire, Gómìnà Mákindé ké sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ àwọn ilégbèmọ̀ asòfin nípínlẹ̀ láti ṣètò ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ dípò kí wọ́n fi ojúṣe náà sọ́wọ́ ọ̀gá àgbà ọlọ́pàá yanyan nílẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ mo gbọ́ mo gbà rẹ̀, olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM fún ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé ìṣàkóso rẹ̀ ni yóò tẹ̀síwájú pẹ̀lú ojú inú ètò ìṣàkóso omi tuntun èyí tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì tún ṣèlérí láti máa tẹ̀síwájú nínú ètò ìṣèjọba àti ètò ìdàgbàsókè ètò ya kankan káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Adékànbí, nígbà tí ó ń lu gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn àṣeyọrí tí ìṣàkóso rẹ̀ ṣe, ó wá rọ àwọn aṣáájú ẹgbẹ́, àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú náà kàn àti àwọn alátìlẹyìn ẹgbẹ́ ọ̀hún láti wà ní ọ̀kan ṣoṣo kí wọ́n sì ní ẹ̀mí ìṣiṣẹ́ papọ̀ nítorí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àlàyé pé ọ̀rọ̀ ọjọ́ iwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ó polúkúmuṣu nítorí ìfẹ́ nìkan. Ṣáájú nínú ọ̀rọ̀ tiwọn náà lọ́tọ̀ọ̀tọ̀, alága ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adégbénró Fágbèmí, àti àwọn olóyè ẹgbẹ́ òṣèlú náà nínú ìta àti rí Olóyè Sàká Balógun, Olóyè Nureni Àkànbí àti Olóyè Ẹni Adé Eléjìrẹ́, dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà àti àwọn tó nífẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀hún fún àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ náà, bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ náà ń kojú àwọn ìpèníjà kan. Wọ́n rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti ní àfojúsùn kan náà, kí wọ́n sì ṣe sùúrù, kí wọ́n sì tún ní ìfaraẹnijìn fún àwọn òròrí ẹgbẹ́ náà. Bákan náà Ni wọ́n tún rọ̀ wọ́n láti ṣiṣẹ́ papọ̀ láti lè jẹ́ kí ẹgbẹ́ náà jáwé olúborí nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Lára àwọn tó wà níbi ètò ọ̀hún ni ẹni tí yóò díje dupò Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ilẹ̀ yìí lẹ́kùn gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Stanley Adédèjì, akẹgbẹ́ rẹ̀ tó náà díje fún ipò ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà lẹ́kùn àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Shina Peller, àti ẹni tó náà fẹ́ díje fún ipò ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà lẹ́kùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Àjàdí. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí náà gbẹ̀yìn níbi ètò ọ̀hún láti fojú rí bí nǹkan ṣe ń lọ. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí iléeṣẹ́ móhùnmáwòrán BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 154 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 53. Kí n tó parí ìròyìn yìí, ìwọ náà kó ipa tirẹ̀ láti mú ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Yóò jù wá ṣe o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní ju báyìí lọ. Aago 8:30 lálẹ́ láò mú àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín. Títí dìgbà náà, ẹ kú kalẹ̀.
Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude, patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS.
Lassa fever, the hemorrhagic fever caused by the Lassa virus transmitted by rats and rodents, has broken out in some parts of Oyo State. In view of this, citizens and residents of the state are to please watch out for symptoms of Lassa fever around them, which are general weakness, malaise, headache, sore throat, muscle pain, chest pain, nausea, vomiting, diarrhea, cough, and abdominal pain. However, the Oyo State government has called for continued comprehensive contact tracing and health surveillance in the affected areas to monitor and provide timely intervention for affected individuals and high-risk contacts. Also, the establishment of Lassa Fever Screening Center to assist in early detection, isolation of cases, and treatment to reduce the risk of community transmission. To